Tɔlɛ ɔsani lipɔni ki otu ba ti amaki.
Amaki ka awinda nda batu. Inda umbako na nitaungani ilemba ka amaki awinda nda batu. Ilemba ka ida mususa bani amaki kegba. Kosa amukituna udu idada ile du abape. Amuke gate nda Yesu kisi gosa oya.
Yesu kosa bo otu amukoa.
Ida kosa amukitado osa ne awide kuni. Ta ida ka oya mo ida amuka mo osa ide.
Aile kosa bo etiti amukoa.
Le kosa amuko ya bitika osa nda tole ba mutado amwe. Le ko tsamu da uda Yesu ba to iya. Yesu ke timu da odo amuni amukalo tsa ida aba. Ida kosa amwe ta ida amukoi.
Etiti pa boka amu pa tipue awida tole batu akiduni.
Iti mdaka muka tsa Yesu e tole da tole ba mu peka mbulugeki. Amu pa tobi mdaka ida bulugeki piba. Iti mdaka ida mutasi amwe. Ida mutasi ka amwe oini obodu. Igi obodu. Utugbou obodu. Ilemba udi dada lembani. Bolugeki egba dada ba miya bolugeki eke kpele bani. Tole muda afo da maiya. Ilemba uti lemba dada ba mutado amuna awu ilemba akiduni.
Ni ngosa ki amukokpa aikunda inie.
Nagokpa. Tole kila de ba pe kuda ine tifu dada bani. Kosa amukosa tole. Ida kosa amukitona daboni oipu.
Etiti beka daboni amutona.
Amutodo ni ndaka daboni amutodo ni matuna ni ati. Amuke gate da oto. Inda mutoani amwe, inda mugeani amwe. Amutona mndaka daboni akikiti, kaso ya kiti. Ilemba ka mutona Yesu abe anini. Ilemba amukenda tole kosa amwe taungani.
Ilemba amutado keka ebide kuni Yesu kitue.
Leti. Utika mukaki amutado ka awide kuni Yesu kitue. Kosa amukitado awide kuni utina lete. Kosa amukitado awide kuni utina lele yabae. Kosa amukasi toleni leti nini udubani aupueni. Kosa akida maiya kotsa ilemba. Eputeni ebipa. Koka oya ebipa. Lili nda dokiba ebipa.
Ee monda awinda Yesu bala ilemba.
Ee monda Yesu kenda bape awinda batu awinda Isakia. Ilemba nda meti amuni tipwe awinda batu akiduni.